Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ọ̀rẹ́ tá bá rìn láyé, ìrìn àjò ni.
Ẹ káalẹ́, madam, ẹ káàbọ̀ sórí ètò Alábàárò Mi.
Ẹ káalẹ́ sà.
Yes ma. Ẹ jẹ́ sálábàárò yín, ọ̀rọ̀ tí yín náà gbọ́ lágbára Ọlọ́run.
Àmín o, kọ́mọ Nàìjíríà ṣalábàárò mi o.
Ogun tó lé yín débi ò lè wọnú fẹ́ǹsì, ọ̀wà ń tà, kò lè wọlé.
Èmi náà ti mọ̀ torí.
Ìrókò tó gbàbọ̀dè gígé láàgé ogungun ogungun ò lè lélele kọ́lọ̀ mọ̀ọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Aṣẹ́gun sẹ́tẹ̀ kan ò sí lẹ́yìn Ọlọ́run Ọba.
Bẹ́ẹ̀ ni o.
Òun lọ kápá ogun lé, lọ kápá ogun oko.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọkápá kẹ́ni mọ́mọ́ ní, ọkápá adìkúta sẹ́rù ẹni ò fúyẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ọkápá ìrùjẹnifẹ́ni, ọkápá atanigbọ́n ni, ọkápá ẹni tó ní ni títún ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Ọkápá ẹni tí ń ṣe ni títún mú ní kiri, ọkápá ẹni tí ń rẹ́rìn tí sì ń gún ni lọ́bẹ ní kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló kápá gbogbo ẹ̀ lọ́sàn-án, òun ló kápá ọ̀sán, òun ló kápá òru, ọkápá òkùnkùn, ọkápá ìmọ́lẹ̀, ọkápá ọyẹ́, ọkápá ooru. Ọlọ́run nìkan náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ogun yín ó ṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Ìdè yín ó tú.
Amínà ya Allah.
Ibi ọ̀dẹ́ mọ́ yóò fọ́ dànù.
Amínà ya Allah o.
Bẹ́ẹ̀ ni lálágbára ayé ńlá alágbára ọ̀run, ọkápá ẹ̀mí òkùnkùn, ọkápá ẹ̀mí ìmọ́lẹ̀, kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni.
Kódà ó tún kápá ká máa ṣera ẹni.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
ẹ mọ̀ pé èèyàn máa ṣera rẹ̀ fúnra rẹ̀. Ó tún kápá kó tún ṣẹ́gun ẹni tí ń ṣera rẹ̀ gan. Ẹgbẹ́ mi débẹ̀, kí ló ṣẹlẹ̀ gan? Ọjọ́ ń lọ.
Kálẹ̀ Aláàjì, kọ́mọ Nàìjíríà wá ṣalágbàrò mi o. Àti kékeré lógun etí wá, ogun ilé baba ó dàpọ̀ mọ́ ti ilé ọkọ, ti ilé ọkọ tún dàpọ̀ mọ́ ti ogun alájọgbé. Nígbà mo ṣe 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 ṣe, mo sá wọlé ọkọ. Nígbà mo lọ ilé ọkọ, nígbà mo bímọ bíi mẹ́ta, ẹnu ẹlẹ́ẹ̀kẹrin ni wàhálà ìbá ṣẹlẹ̀. Tó bá di wípé tí n bá ń rajà, mi ní tà, gbogbo ó di òkúta ni. Tí n bá fowó lọ rajà, mi ní rójútu owó mọ́. Mo tún ń gba búrẹ́dì, tí n bá gba búrẹ́dì tó bá ṣẹ́kù lálẹ́, yóò mọ̀ bu jíjọ́ kejì. Àtà ń ṣe bá ń ṣe bá. Ńgbọ̀ ya, a kó lọ sí sáìtì wa. Sáìtì tá a sì kó lọ náà kọjú yàrá kan, àgbẹ̀ méjìlá ságbè òkè pé ká sá máa lọ ká kúrò ní kínní. Bá sì kó lọ ilé. Ńgbà kó lọ ilé, wọ́n tiẹ̀ ní ká máa gbé ọjà lọ, mo ní mi gbọ́jà lọ ilé. Ńgbà wàhálà ìwà dé ṣọ́ọ̀pù tó di wípé ogun ìpọ̀.
Kí lẹ̀ ń tà?
Àwọn foodstore àtàwọn nǹkan oríṣiríṣi ni mò ń tà. Ńgbà wàhálà ìwà pọ̀, mo sá padà lé torí àṣìṣìkì náà mo gbé kúrò ní ṣọ́ọ̀pù. Ńgbà mo padà lé, mo mọ̀ pé mo wá kó sínú ogun ni. Ńgbà wọ́n kọ́ bẹ̀rẹ̀ wàhálà yìí, odidi ọdún kan àbọ̀ ni mi fi róorun sùn.
Nínú ilé yẹn?
Nínú ilé òun. Ìfúnpá wà ń ga, mo sá lọ sí hospital, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé mi lọ tí mò ń gbà. Ńgbọ̀ ya tá a ṣe yún tán, mo wà léńjọ́ kan, bó kò ṣe bá mi lórí nù nínú ilé. Ah, ńbo lòkó yìí ti wá? Ńgbọ̀ ya àṣà tó ń ṣe.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ńgbò tún yá, wọ́n bá tún ná mi ní. Ńgbò tún yá tó kò tún ṣe, wọ́n rò bí mo òkò wọn àfẹ́ tì mí, mo sá mọ́ ké kúrìsì yù. Níbi mo ti wá ń ké kúrìsì yù, ńgbà mo tún sùn jọ́ kan, mo bá tún gbé apá lápá ọ̀bá ṣe é gbé, lọ́ba diṣẹ́ títa ríro, títa ríro. Bá sá tún ké kúrìsì yù náà lórí èèyàn náà. Ńgbọ̀ wá dijọ́ kan, wọ́n wá ọjà tí mò ń tà, wọn ò tún jẹ́ rójútu ẹ̀. Bí n bá kawó, owó ò ní pé. Mo wá yẹ, mo tiẹ̀ kọ́ purọ́ pọ̀ mọ́ mi ló mú. Àṣé ẹ̀mí òkùnkùn ti wọnú ilé wa. Wọ́n bá wá kó owó mi, wọ́n ó bu ọjà, wọ́n ó gbé tíì.
Màdàmú, n tí ń ṣe yín ò jẹ́ ẹ mọ̀ ń tẹ́ sọ gan tààrà.
Sá.
Ẹ gbàgbé pé ẹ sọ fún wa pé òkó wọlé sí yín lórí.
Ah, ó ń ṣe mí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó sì òkò yẹn ò jáde, ó sì wọnú ara yín.
Kò jáde. Kò jáde ilé náà mo sọ, òkò wọn jáde.
Bẹ́ẹ̀ ṣe sọ́kọ̀ ọ̀hún ń tẹ́ ẹ sọ fáàkẹ́ tó dórí afẹ́fẹ́ làárọ̀ yín létí wọn.
Òkò wọn jáde. Àmọ́ ríro ni.
Àwọn àláwò lẹ wá ńlá?
Àlá tí mò ń lá ni wípé tí n bá ń pé àwọn èèyàn ń kírun, gémi náà sáré gbé àgé kí n sáré kírun. Bí n bá ti ń kírun, mi ní bí n bá ti ṣàlùwàlà báyìí, nígbà wọn bá débẹ̀ wọ́n ti kírun tán.
Ẹ jẹ́ yèèpẹ̀ rárá lójú àlá?
Mi ì jẹ́ yèèpẹ̀.
Ok, tẹ́ ẹ bá sùn, ẹ rí nǹkan kan?
Mi ì rí, torí tí n bá ti lálàá, tó bá ti dìgbà alẹ́ ọ̀bà mọ́ bá mi ní rántí mọ́.
Ẹ ní rántí.
Mi ní rántí mọ́, àmọ́ ogun ìpọ́dé bí.
Nǹkan kò kí ń wọnú ilé yín bí ẹran kó kó ẹran kẹ́ ẹ mọ́ bẹ́ran.
Nǹkan wọ ọbẹ̀ o, ẹyẹ wọ ọbẹ̀ o, gbogbo èèyàn lórí tí wọ́n ń pè mọ̀lélẹ́ yìí o, àmọ́ ńgbà tá a yà.
Irú ibo lẹ kọ́lé sí?
Site náà ni ńgbà ẹyẹ tún wá ń wọ ọbẹ̀ tẹ́yẹ lọ lọ́ba tún kú sí ejò.
Madam, ẹ má yọra yín lẹ́nu, àlìjánu ò wọlé yín o.
Ah, daddy, ọ wà ńbẹ̀ bí mo ṣe ń sọ yìí.
Láéláé.
Bí mo ṣe ń
Ẹ̀yin lẹ wọlé àlìjánu.
Ah.
Ọmọ Nàìjíríà, ìyá ìkọwọ́bọ̀ mi lẹ́nu, ẹ jẹ́ ń pọ̀ tẹnu mi.
Ah, ọ bọ̀ yín lẹ́nu, daddy, mi kọ́wọ́ bọ̀ yín.
Ìyá ìkọ̀pá bọ̀ o, ẹ jẹ́ kí n tọ́ wà nínú hò ó tún jáde. Mo ti ń sọ fún yín rí pé gbogbo lẹ̀ pátápátá, kò sílẹ̀ tó vacant.
Ẹ̀wẹ̀ ní bá rìn.
Gbogbo lẹ̀ pátápátá ló ní occupant, ló ní àwọn tó wà ńbẹ̀ tí ń gbé bẹ̀. Pàápàá jùlọ àwọn ilẹ̀ tó dàbí àkìtàn nǹkan kan níbi tí wọ́n ń dàdọ̀tí sí, àwọn àlìjànú ní ń gbé bẹ̀.
Kàmẹ́ni tí a bá lọ.
Ẹ̀mí burúkú ní ń gbé bẹ̀. Gbogbo bí ìdọ̀tí bá wà láyé, ẹ̀mí burúkú ní ń gbé bẹ̀.
Nítorí pé o, apani wà nílé.
Mo sì ti sọ fún yín rí, bóyá èèyàn ò gbọ́ ìdí tí wọ́n fi máa dáná tí wọ́n bá fẹ́ kanlé, tí wọ́n fáwọn èèyàn lóúnjẹ jẹ, tí wọ́n wàá da egun ẹran, egun ẹja síta fáwọn tó ní ilé kan lè máa lo bẹ̀. Màmá sẹ́ẹ̀rí ibi tẹ́ ẹ kọ́lé sí tẹ̀yìn ń pè nílẹ̀ yẹn, ẹ̀yin kàn ní kẹ́ ẹ rọra kọ́ ń tágbára yín ká ẹ̀ kìí ṣe létọ́ parí lọ títí, àbí? Ibo ni bathroom yín wà? Ẹ́?
Bathroom méjì ta ní, à ń lò kan fún toilet, à ń lò kan fún kitchen náà.
Bathroom méjì tẹ́ ẹ ní?
Bẹ́ẹ̀ ni, à ń
Ẹ ń lò kan fún toilet, ẹ ń lò kan fún kitchen. Ẹ̀yìn irú ṣé gbogbo ilé yín láti fi window sí pátápátá?
Dúbàsì la fi sí, méjì náà ni a ṣe àṣe gbogbo ẹ̀.
Yàrá méjì náà lẹ ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ yìí sì tún kù tọ́pọ̀, ẹ kàn fi yẹn sáàrin rẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ ńlá apaniwà nílé o.
Alhaji.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mo mọ tí ń ṣe yín. Ẹ má yọra yín lẹ́nu, mo mọ tí ń ṣe yín, mo fi ní ẹ ti kọ̀ pabọ̀ o.
Torí bá gbé tọ́.
Gbogbo lẹ̀tẹ̀ ń kọ́lé sí pátápátá ń, àwọn àlìjànú ní ń gbé bẹ́ẹ̀, àwọn ni wọ́n níbẹ̀ tí wọ́n ń gbé bẹ́ẹ̀. Àwọn kan ń bẹ lọ́jọ́ wọn bá ti ki dígà bọlẹ̀ tí wọ́n sọ dígà gbàgbàgbà ńlá, àwọn àlìjànú tí ń gbé bẹ́ẹ̀ ó sọ pé lọ́jọ́ báyìí báyìí, dígà tí wọ́n fi sọlẹ̀ náà ni wọ́n fi sọlẹ̀ tí wọ́n wàá sin ẹni tó fẹ́ kọ́lé bẹ̀ síbẹ̀. Tónítọ̀ wọn ọ̀bá jẹ́ ẹni tó ń ṣàdúà, tí ọ̀bá jó ní gbìyànjú, ọjọ́ náà náà wọ́n ó gbé débẹ̀ tí wọ́n ó sìnkú ẹ̀ síbẹ̀. Ẹ lọ wo àwọn àdúgbò kan, ó wọ́pọ̀ láwọn àdúgbò kan síra wọn. Àwọn àdúgbò míì ẹ lè bárù ẹ̀ ń bẹ̀, ṣùgbọ́n àwọn àdúgbò míì ẹ sáàrí sàárè lọ ní lẹ́gbẹ̀ẹ́ uncompleted building. Irú àwọn àlìjànú tí ń gbé àwọn ilẹ̀ àdúgbò yẹn, wọ́n jẹ́ àwọn àlìjànú ọ̀dájú. Nínú àwọn àlìjànú èyí tí olùsìn lọ́hùn bẹ́ẹ̀ ń bẹ̀, ọ̀tá Ọlọ́run náà wà ń bẹ̀. Bí Ọlọ́run ṣe dá èèyàn náà lọ́dá àlìjànú. Ẹni ẹ lọ wo fún wa, bọ́ọ̀ bá kéwú, bí wọ́n bá ń tú fún ọ nínú àlùkùránì, ó rí i pé bọ́lá ń ṣe ń sọ̀rọ̀ èèyàn ní sọ̀rọ̀ àlìjànú. Ńjọ́ ló ti wá rìn lọ́tọ̀ pàdé àlìjànú? Ebi bìkan làwọn ń gbé, ibi wọ́n ń gbé là ń júwèé fún ọ yẹn. Àsìkò ìgbà táwa bá wọnú ilé lóru lọ sùn làwọn jáde, ọ̀sán tiwọn lòru tiwa ni wọ́n fi máa sọ fún wa wípé ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire kì í rìn ru. Àwọn àlìjànú tá à ń sọ yìí, wọ́n á máa gbénú ìdọ̀tí, wọ́n á máa gbébi tí wọ́n bá patì nínú gbó space tí wọ́n kàn fílẹ̀ lásán tí ò sí nǹkan kan bẹ̀. Ibẹ̀ nìyá àwọn ìyá yìí lọ rèé kọ́lé sí. Nígbà wọ́n sì kọ́lé síbẹ̀, àwọn rò pé àwọn kàn kó dénú ilé ni. Ní nǹkan bí ọdún 25 sẹ́yìn, 25 years ago, ìmọ̀ bóyá ga wa bí wọ́n wà láyé àbí wọ́n ti lọ bọ́ lọ́hùn. Ọ̀rẹ́ wọn kan ló kọ́lé. Bí àwọn ìyá yìí ti kọ́lé ni wọ́n wá ṣe bathroom sẹ́gbẹ̀ẹ́ lé àwọn èyí tá a máa fi páànù kọ́, tá a máa fi mọ̀ ọ́ kọ́hún. Tí wọ́n bá ti gbómi sí bathroom báyìí tí wọ́n wọnú ilé lọ, Nígbà wọn bèdè bathroom, ẹlòmíì ó ti lomi láì sí èèyàn. Ẹ̀mí àìrí yóò ti lomi tí wọ́n fẹ́ fi wẹ̀. Ìgbà míì wọ́n rí bí ìgbà tí wọ́n ń bu omi, ike ó dìde nínú bọ́kẹ́ẹ̀tì báyìí, bí ìgbà téèyàn da omi sórí. Wọ́n kàn rí tómi yẹn ń dà á lẹ̀, wọn ò ní rẹ́ni tí ń dà mí sórí. Ìgbà míì wọ́n gbómi wọ bathroom báyìí, wọ́n sì kán wọnú ilé, wọ́n rí pé wọ́n ti gbómi kúrò ní bathroom, wọ́n gbé síta gbangba. Ta ló gbómi kúrò ní bathroom? Èèyàn kẹ́kọ̀ọ́ jáde nínú ilé. Ńgbọ̀ ya, ara yúnyún bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ọmọ wọn. Ńgbọ̀ ya, ọmọ kan bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan. Ìgbà tó ọmọ bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan, ńlọgá mi wá pè mí jọ́ kan pé Oríyọmí, nǹkan kan mọ̀ ń ṣẹlẹ̀ ńlé ọ̀rẹ́ ẹ̀hún kan tán jọ dádúgbò mọ̀ ní kò mọ̀ yéhùn. Ọ̀rẹ́ yín wo ni ẹ jẹ́wọ́ pẹ́yìn ni? Olóhùn náà ni mo ní tọ̀ ẹsẹ̀sẹ̀ kó dé new site. Ó ní bẹ́ẹ̀ ni àwọn tó nílé lẹ lọ bá ẹ̀ tù wọ́n jáde.
Àpàní wà nílé.
Ìdí tí wọ́n fi àwọn àlìjẹ̀nú tá à ń sọ yìí, wọ́n máa fẹ́ kọ àtàrí sójú ọ̀run.
Ẹ̀wọ̀n ẹni bá
Wọ́n máa ń wà níbi tí sánmọ̀ ó ti direct sí wọn. Ọjọ́ tẹ́ ẹ bá wá kan ilé yẹn, wọ́n wàá bínú jáde nù ilé tẹ́ ẹ bá ti ń kan páànù sí i. Àsìkò tí wọ́n bá bínú jáde nù ilé, àwọn èjẹ́ ń jẹ gidi bí èpo su, egun ẹja, egun ẹran, àwọn nǹkan tó lè irritate ọmọ ènìyàn ló ń jẹ tiwọn. Tí wọ́n bá wá dèta, tí wọ́n bá bẹ́ egun ẹran, bẹ́ egun ẹja, bí wọ́n bá ti ń jẹ, tí wọ́n bá wọlé padà, wọ́n rí pé ẹ ti bo gbogbo ẹ̀ pátápátá, wọ́n wàá bínú padà, wọn ò ní wọlé mọ́. Ṣùgbọ́n àdúgbò tó bá sì jẹ́ pé gàtàgàtà nílé wà ńbẹ̀ tí ilé ò tí ì kárí, tí wọ́n bá tún rí open space kan, wọ́n balẹ̀ ẹ̀bẹ̀. Àlìjànú lọ́lẹ̀ kò mọ́ ìyá yìí. Àlìjànú ní ń wọlé wọn.
Aláàjì.
Àlìjànú, ẹ̀mí àìrí ìní ń dà wọ́n láàmú. Àwọn ẹni bí máa ń lo àwọn ẹ̀mí àìrí yìí nígbà míì, ṣùgbọ́n tí wọ́n yìí, ẹ̀mí àìrí ni. Ó ti yí ọ dáadáa. Ẹ mọ̀ yọra yín lẹ́nu.
Bí mo ṣe gbé láàárọ̀ tí mo fẹ́ fi kírun Mo bá ọṣẹ níbi ọṣẹ dúdú.
Àgẹ́tẹ́ fi ń kírun. Ẹ bọ́ṣẹ dúdú nínú ẹ̀.
Nígbà tí màá fi wo, tí màá wò báyìí, à lọ́ṣẹ dúdú nínú ilé. Bí mi ṣe bí kò ṣe sí nǹkan kan mọ́ lọ́wọ́ mi náà àti jẹ́ wọ́n á dogun. Ó mi bí ọdún kínní ara ilé wa báyìí, báwọn kínní ọmọlé wọ́n mọ̀ wọ́ọ̀ṣì káàkiri níbẹ̀.
Ọmọlé kí ń wọ́ ṣe ọmọlé lẹ rí ni. Ah, ìyá yìí.
Bá gbé tọkọtaya.
Ìyá yìí, ìyá yìí. Kí wọ́n á bí mi pé kí lòun ó ṣe tóun bá fẹ́ kó sí ilé tuntun. Ẹlòmíì ò nígbà tóun ti kó ilé tuntun lòun ò ti lówó lọ́mọ, ìgbà táwọn ti kó ilé tuntun lòun ti di lẹ́lẹ̀, ìgbà tóun ti kó ilé tuntun ní gbogbo nǹkan ti tán. Òun béèrè pọ̀ ọmọ nàgídìgbò àbí jẹ́ ń júwe fún ọ. Tó bá jẹ́ wòrò ọ̀nà wòrò òdù ló ti ń bọ̀, sáwọ mọ́tò tí ń lọ ọjọ́ ọ̀kọ́ lágídìgbò ló ń lọ. Tó bá jọ́nà ọjọ́ ló ti ń bọ̀, wọ́n mọ́tò tí ń lọ wòrò òdù kọ́ lágídìgbò ló ń lọ. Anywhere nìbàdàn, ní gbogbo Nàìjíríà, ságbìyànjú àti dé wòrò òdù àbí ọdọ́jọ́ ò ti dá gídìgbò. Èyí ló pin ìròyìn náà. Ògidì mẹ́gà ọkọ̀ olóyún kí ló kọ́ kí ni ṣe yín? Ìjẹ̀bú, láàrin ọ̀sẹ̀ 3, mú ìyá ìwà padà kó wá dúpẹ́, torí nǹkan tí ń ṣe ọ, nǹkan tó kéré ni. Nǹkan tí ń ṣe ọ kéré gan, ogun ẹ̀ sì ti ṣẹ́ lágbára Ọlọ́run.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.